Bàbá ò lè yọ mí kúrò nínú Aláàfin, ò lè pìtà kó ní tàwọn bàbá mi báwo ó sè ọ́.
Ṣé lóòótọ́ ni pé Olóyè Sunday Adéyẹmọ tí gbogbo èèyàn mọ̀ sí Sunday Igbodò fi ohùn ránṣẹ́ sí Aláàfin ìlú Ọ̀yọ́, Ọba Abímbọ́lá Owóadé, lákòókò tó wà ní ààfin Oòní tilé-ìfẹ́, ìyẹn Ọba Adéyẹyè Ẹnìtàn Ògúnwùsì, tó fi dohun tí ẹnu ń kùn? Yàtọ̀ sí ọ̀rọ̀ oyè jíjẹ tó fẹ́ẹ́ dá wàhálà sílẹ̀ láàrin àwọn ọba alágbára méjì nílẹ̀ Yorùbá, ìyẹn Aláàfin Ọ̀yọ́ Ọba Abímbọ́lá Owóadé àti Oòní Ilé-Ifẹ̀ Ọba Adéyẹyè Ẹnìtàn Ògúnwùsì, tó fẹ́ẹ́ korí àgbò méjì bọnú kòtò kan náà, kí lohun tí Sunday Adéyẹmọ tọ́pọ̀ mọ̀ sí Sunday Igbodò ṣe tó tún fẹ́ẹ́ dá wàhálà sílẹ̀ tó fi dohun tí Aláàfin ń bínú, tí Sunday Igbodò pàápàá fúnra rẹ̀ ṣe fídíò láti tọrọ àforíjì lọ́wọ́ kábíyèsí?
Alẹ́ o, gbogbo ọmọ Yorùbá káàkiri pàtàrọ̀. Bàbá mi Olúgbọ́n, bàbá dáadáa, wọn náà pè mí sìn Adéọpẹ́ lóríṣà. Wọ́n wá ń ṣàlàyé fún mi pé bàbá wa Aláàfin Ọ̀yọ́, wọ́n sọ pé mò ń bú àwọn ìgbà tí mo dé ọ̀dọ̀ bàbá wa Ọ̀nìrìṣà. Mi ò bú yín o. Kí ni mo fẹ́ bú yín fún? Ṣé bàbá mi Olúgbọ́n wá jẹ́ ọba kékeré nílẹ̀ Yorùbá tí wọ́n wá sọ̀rọ̀ tí màá wá sọ pé mo gbọ́dọ̀ sáré ṣàtúnṣe kí n lè gbọ́ kí gbogbo èèyàn mọ̀ pé ọ̀rọ̀ rí bẹ́ẹ̀? Gbogbo ala mọ̀ pé Olúgbọ́n ọba ńlá nílẹ̀ Yorùbá. Aláàfin dẹ̀ sọba kékeré nílẹ̀ Yorùbá débi tí rúmi ọmọ fi ẹnu sọ̀rọ̀ sáláàfin. Aláàfin sọba kékeré, ọmọ Ọ̀yọ́ dẹ̀ tún ní mí.
Kì í ṣèròyìn mọ́ wípé lẹ́nu ọjọ́ mẹ́ta yìí ní èdè àìyedè bẹ́ sílẹ̀ láàrin Ọba Aláàfin ìlú Ọ̀yọ́ àti Oòní Ilé-Ifẹ̀. Tẹ́ ẹ̀ bá gbàgbé pé ọ̀rọ̀ kan tó ń jà ràìnràìn nílẹ̀ tẹ́lẹ̀ láàrin àwọn méjèèjì lórí ẹni tó ju ẹnìkan lọ gẹ́gẹ́ bíi àgbà ọba àti olórí ọba nílẹ̀ Yorùbá, ṣùgbọ́n tọ́rọ̀ ọ̀hún náà ò fi bẹ́ẹ̀ fẹjú kó tóó wáá di wípé ọ̀rọ̀ oyè jíjẹ à ń finijoyè Ọ̀kanlọ́mọ ilẹ̀ Yorùbá, àfinijoyè Ọ̀kanlọ́mọ, oyè Ọ̀kanlọ́mọ ilẹ̀ Oòduà wàá di ohun tó fẹjú tó ràn káàkiri bíi iná ọ̀yẹ́, tó fi dohun tí Aláàfin fún Oòní ní gbèdéke láti lọ́ọ́ gba oyè náà padà, tí wọ́n sì ń sọ wípé bí bẹ́ẹ̀ kọ́, ìgbésẹ̀ alágbára yóò wà. Àmọ́ kí lohun tó tún wáá kan tí àjèjì tó ń kẹta ìlú, ìyẹn ẹni tí kì í ṣe ọba aládé, tó wáá di wípé ọ̀rọ̀ ọ̀hún tún wáá ń ṣe bíi ẹni fẹ́ẹ́ máa fẹjú sí i, tó fi di pé ẹnu ń kun Sunday Igbodò pé ó rí Aláàfin fín, ó fi Aláàfin wọ́lẹ̀ ní ààfin Oòní Ifẹ̀? Bó tilẹ̀ jẹ́ wípé Ìgbòho ti jáde tán yányán láti sọ̀rọ̀ pé ọ̀rọ̀ náà ò rí bẹ́ẹ̀, tó sì ti sọ̀rọ̀ yánrọ̀, àmọ́ ó fẹ́ẹ́ jọ bí ẹni wípé òwe tí àwọn Yorùbá máa ń pa pé àìsọ̀rọ̀ yánràn tó pa eléǹpẹ̀ àkọ́kọ́ lóhun tó ń ṣẹlẹ̀ yìí. Láti bíi ẹnu ọjọ́ mélòó kan ní Olóyè Sunday Igbodò ti ń ṣàbẹ̀wò lọ sọ́dọ̀ àwọn orí adé gbogbo nílẹ̀ Yorùbá. Ohun tí ọ̀pọ̀ ń sọ ni wípé ìgbésẹ̀ Sunday Igbodò Òòṣà yìí kò ṣe lórí bí ètò ààbò yóò ṣe túbọ̀ rinlẹ̀ dáadáa sí i nílẹ̀ Yorùbá, bí ohun gbogbo yóò ṣe máa lọ lálàáfíà, tí wọ́n máa lé àwọn ẹni ibi ṣíaṣíà kúrò nílẹ̀ yìí, tí ètò ààbò tó nípọn yóò sì wà káàkiri àwọn ilẹ̀ Yorùbá. Àmọ́ èrò àwọn kan ni wípé kì í ṣe ọ̀rọ̀ ètò ààbò ní ohun tí Sunday Igbodò ti torí ẹ̀ ṣàbẹ̀wò lọ sọ́dọ̀ àwọn ọba àlàyé o, pé ìgbésẹ̀ láti mú àlá àti ìran tó ní ṣẹ ni, ìyẹn ṣíṣe ìdásílẹ̀ Yorùbá Nation, tó jẹ́ pípè fún kí ìran ẹ̀yà Yorùbá dá dúró láti máa ṣe ìjọba wọn, kí wọ́n ní orílẹ̀-èdè tiwọn, lóhun tó sọdọ̀ sídìí àwọn àbẹ̀wò tí Ìgbòho Òòṣà ń ṣe kiri ọ̀dọ̀ àwọn orí adé gbogbo. Díẹ̀ lára àwọn ọba àlàyé tí Sunday Igbodò ti ṣàbẹ̀wò sọ́dọ̀ wọn ní ọ̀dọ̀ Ọba Olúgbọ́n ti ìlú Orílẹ̀-Ìgbọ̀n, Ọba Francis Olúṣọlá Aláọ̀, Ọba Ọlọ́wọ̀ ti ìlú Ọ̀wọ̀, tó fi wáá mọ́ ọ̀dọ̀ Oòní ti Ilé-Ifẹ̀, Ọba Adéyẹyè Ẹnìtàn Ògúnwùsì. Bó tilẹ̀ jẹ́ pé ṣáájú ní Sunday Ìgbòho ti fi ìgbà kan rí sọ̀rọ̀ kòbákùngbé sí Ọọ̀ni, ṣùgbọ́n lákòókò àbẹ̀wò náà ó padà láti wáá túúbá lọ́dọ̀ Ọọ̀ni, tó sì tọrọ àforíjì lọ́wọ́ Ọọ̀ni pé kò sí bí ọmọdé ṣe lè mẹ́kọ̀ọ́ jẹ tí kò ní í rà lọ́wọ́, bá a bá fọwọ́ ọ̀tún bọ́mọ wí, níṣẹ́ là á fi tòsì fà á mọ́ra, pé kí kábíyèsí foríjì òun, àti wípé ẹnu tí ìgbín òun fi bú òrìṣà, ẹnu náà lòun wáá fi gbolẹ̀ níwájú òrìṣà yìí, tó sì dọ̀bálẹ̀ tán yányán tọrọ àforíjì lọ́wọ́ Ọọ̀ni, tí kábíyèsí náà sì fà á mọ́ra tí wọ́n sì ṣàdúrà fún un.
Bọ́ba lẹ́yìn, ṣùgbọ́n wọn ò tí ì dípọ̀ ní babalá bàbá ẹ̀dá kó déwájú ọba kó bọ́ba wọn bí ẹ̀rí. Téèyàn bá dẹ́rẹ́ òkè ló gbé kí n tó máa sọ̀rọ̀ lọ. Ìgbín mi lè ó ti fẹnu bó òòṣà tí mo dẹ̀ ti bẹ òòṣà lẹ́yìn, torí bẹ́yìn náà ni mo ti bú òòṣà. Ẹ̀gbọ́n mi ológun dúdú ọba ń bẹ̀bẹ̀ lẹ́wájú lẹ́yìn òòṣà ọbẹ̀ lẹ́yìn ni o. Mo wá wá síwájú òòṣà lénìí fúnra ara mi, ẹnu mi wọ̀ níwájú. Mo wá fi ẹnu mi mo fi gbolẹ̀ níwájú òòṣà.
Àmọ́ díẹ̀ rẹ̀bẹ̀tẹ̀ ló kù kọ́rọ̀ náà tún yíwọ́ ju bá a ṣe lérò lọ. Ọpẹ́ lọ́wọ́ Kábíyèsí Olúgbọ́n ti ìlú Orílẹ̀-Ìgbọ̀n tí wọ́n pe àkíyèsí Sunday Ìgbòho sí ọ̀rọ̀ náà kó tóó di wípé ó dohun tí wọ́n gbà bíi igbá ọtí, tí wọ́n sì bẹ̀rẹ̀ sí í máa tàn án káàkiri, léyìí tí ó ṣeé ṣe kó tún fa dúkùú láàrin Ìgbòho àti Aláàfin Ọ̀yọ́ láti bu epo sí iná ọ̀rọ̀ tó ti wà láàrin Ọọ̀ni àti Aláàfin. Ohun tá a gbọ́ ni wípé ọ̀rọ̀ kan tí Ìgbòho sọ láàfin Ọọ̀ni lohun tó fẹ́ẹ́ jọ bíi ẹni pé ó fẹ́ẹ́ dá wàhálà tóun èdè àìyedè sílẹ̀. Ṣebí nílẹ̀ Yorùbá kò sẹ́ni tó wà tí kò lóríkì. Bí èèyàn bá wà nínú ipò kan, bí wọ́n bá kì í, irú ẹni bẹ́ẹ̀ orí ẹ̀ á wú. Bá a ṣe lóríkì ìlú la lóríkì orúkọ, bẹ́ẹ̀ la ní oríkì tó jẹ́ oríkì mọ̀lẹ́bí. Bí wọ́n ṣe ń kí àwọn kan wípé òfẹ́mọfẹ́yàá fagadayọ tó tún rojọ́ ẹnu ẹ̀ tó jàre, bẹ́ẹ̀ ni wọ́n ń kí àwọn ẹlòmíràn pé aṣàlẹ̀jẹ̀jẹ̀ bíi ẹni ò róbìnrin rí. Oríkì yìí gan-an lohun tó dá yánpọnyánrin sílẹ̀ láàrin Aláàfin tó dohun tálàáfin ń bínú tọ́pọ̀ ẹnu sì ń kun Sunday Ìgbòho pé ó rọ́bà fín. Lásìkò tí Sunday Ìgbòho ṣàbẹ̀wò sí Ọọ̀ni Ilé-Ifẹ̀, ìyẹn Ọba Adéyẹyè Ẹnìtàn Ògúnwùsì, níbẹ̀ ló ti tọrọ àforíjì. Ọjọ́ Àbámẹ́ta ọjọ́ 23 oṣù kẹjọ ọdún 2025 ní Ìgbòho gbé ìgbésẹ̀ yìí lẹ́yìn tó padà dé sílẹ̀ Nàìjíríà láti àtìpó rẹ̀ ní orílẹ̀-èdè Germany, tó sì ti ṣe àbẹ̀wò sọ́dọ̀ àwọn ọba láti lọ́ọ́ ṣe ẹ̀ńlẹ́ ńbẹ̀ kára ó le. Nígbà tí Ìgbòho dé Ilé-Ifẹ̀, ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló yí i ká tí wọ́n sì ń kí i ní mẹ́sàn-án mẹ́wàá. Gẹ́gẹ́ bí ohun tí Ìgbòho sọ, àbẹ̀wò òun lọ sí ọ̀dọ̀ Ọọ̀ni ní láti lọ́ọ́ tọrọ àforíjì lọ́wọ́ Ọọ̀nìrìṣà fáwọn ọ̀rọ̀ kòbákùngbé kan tóun ti sọ nípa orí adé náà ṣáájú àkókò yìí. Àmọ́ ọ̀tọ̀ ni ohun tí ó tẹ̀yìn ẹ̀ yọ. Kété lẹ́yìn àbẹ̀wò náà ní ẹnu tí ń kun Ìgbòho pé orí Aláàfin ìlú Ọ̀yọ́ fín. Ohun tí ó ṣẹlẹ̀ gan-an ni wípé nígbà tí ó dé ààfin Ọọ̀ni Ilé-Ifẹ̀ ni wọ́n kì í, ó ní ìyá kan ló kì í torí rẹ̀ sì ń wú pé ládéládé ládé, Aláàfin kò lè pìtàn pé kò ní ti àwọn bàbá mi báwo, ó ṣèèwọ̀. Èmi ni wọ́n máa ń kì ní ọmọ ládéládé ládé, Aláàfin ò ládé, adé bàbá mi ni wọ́n gbà tí wọ́n gbé fún Aláàfin. Orí adé ọmọ aládé òdì, ọmọ aládé ṣẹ̀ṣẹ̀ ẹfun.
Èmi ní ìyá kan ń kì mí ní bí ń sìn orí mi ń wú, ó ní ládé ládé ládé. Bàbá ò lè yọ mí kúrò nínú Aláàfin ò lè pìtàn kó Ní tàwọn bàbá mi báwo ó sè o. Èmi náà máa ń kì ní ọmọ ládéládé ládé Aláàfin ọ̀ládé adé bàbá mi náà gbà tó pé fáláàfin. Orí adé ọmọ ládé odi ọmọ ọ̀pọ̀lọsẹ mẹ́sàn-án àdìgún orí la fi ń pàkà ládìgún ilé ẹni la fi ń mutí eléko. Ọmọ aládìgún ni mí.
Àmọ́ lẹ́yìn ọ̀rọ̀ Ìgbòho yìí ní ẹnu bẹ̀rẹ̀ sí í kùn táwọn kan sọ wípé orí Aláàfin fín, wípé kò yẹ kó sọ irú ọ̀rọ̀ yìí ní ààfin Ọ̀ọ̀ni Ilé-Ifẹ̀, àti wípé bó ṣe sọ wípé Aláàfin kò lè pìtàn pé kó ní ti àwọn bàbá mi báwo, ó ṣèèwọ̀, ó jẹ́ ohun àrífín tó lágbára láti sọ sí ọba ìlú. Ṣùgbọ́n nígbà tó ń tọrọ àforíjì, Olóyè Sunday Adéyẹmọ tí gbogbo èèyàn mọ̀ sí Sunday Ìgbòho sọ wípé òun ò fojú di ọba o, òun ò dẹ̀ sọ̀rọ̀ yìí láti fi tàbùkù bá orí adé, ìyẹn Aláàfin ilẹ̀ Ọ̀yọ́. Ó ní oríkì ilé àwọn lásán ni, àti pé kódà Aláàfin gan pàápàá mọ̀ pé bí wọ́n ṣe ń kí wọ́n nílé wọn nìyẹn, kì í ṣe wípé bóyá òun fẹ́ẹ́ fi tàbùkù bá Aláàfin. Ó ní ta lòun tóun máa rí Aláàfin fín? Ó nítorí pé arọ́bàfin lọ́ba ń pa, òun ò jẹ́ ráláàfin fín, àti wípé ṣebí ìlú Ọ̀yọ́ ìlú òun ni, kí ló dé tóun máa fi fi ìlú òun yí ẹrẹ̀, tóun á sì fi ọba aládé ibẹ̀ ṣe yẹ̀yẹ́ tàbí ṣe gánmọ́sí, sọ ọ́ dẹni yẹpẹrẹ tóun ó máa wọ́ ńlẹ̀. Ó ní àṣìgbọ́ ọ̀rọ̀ lásán ni o, torí wípé oríkì tí kò ní àbùkù nínú ni ohun tó wáyé.
Bàbá wa Aláàfin Ọ̀yọ́, wọ́n sọ pé mò ń bú àwọn ìgbà tí mo dé ọ̀dọ̀ bàbá wa Ọ̀nìrìṣà. Mi ò bú yín o. Kí ni mo fẹ́ bú yín fún? Ṣé bàbá mi Olúgbọ́n wa jẹ́ ọba kékeré nílẹ̀ Yorùbá tí wọ́n wá sọ̀rọ̀ tí màá wá sọ pé mo gbọ́dọ̀ sáré ṣàtúnṣe kí n lè gbọ́ kí gbogbo èèyàn mọ̀ pé ọ̀rọ̀ rí bẹ́ẹ̀? Gbogbo ala mọ̀ pé Olúgbọ́n ọba ńlá nílẹ̀ Yorùbá. Aláàfin dẹ̀ sọba kékeré nílẹ̀ Yorùbá débi tí rúmi ọmọ fi ẹnu sọ̀rọ̀ sáláàfin. Aláàfin sọba kékeré, ọmọ Ọ̀yọ́ dẹ̀ tún ní mí. So bí wọ́n dẹ̀ ṣe ń kí wàánu agboolé wa tí bàbá mi Aláàfin náà mọ̀ nìyẹn. So wọ́n á ní ládé ládé ládé, Aláàfin ò ládé, adé aládìkún la gbà fáláàfin. Bí wọ́n ṣe ń kí wàánu agboolé wa nìyẹn. Orí adé ọmọ ládé odi, ọmọ aládé sẹ́sẹ̀ fún. Bí wọ́n ṣe ń kí wàánu agboolé aládìkún nìyẹn tí bàbá mi Aláàfin náà mọ̀ bẹ́ẹ̀. Aláàfin sọba kékeré tí màá mọ bú wọn, mi bú wọn o. Kábíyèsí, mi ìjẹ́ bú yín o, mi ń ṣe bẹ́ẹ̀ o. So mo ń bí mo ṣe wọnú ọ̀dọ̀ bàbá wa Onírìṣà ni àwọn oní ewì ń kì mí ní ọmọ aládìkún. So mo wá fi ń ṣe àlàyé ọ̀rọ̀ wípé bí mo ṣe wọlé ń bí ni àwọn eléwì ti ń kì mí pé bàbá Ọọ̀ni, bàbá wa Onírìṣà, alálàáfíà ni wọ́n. Ká ní wọ́n já lálàáfíà ni mo ti bú wọn rí. Mo tún wá wọlé, wọ́n tún wá ń kì mí ní ọmọ Ọ̀yọ́, ọmọ aládìkún, wọ́n tún ń kì mí lójú wọn, wọn ò tún sọ̀rọ̀. Mo wá kíra mi gẹ́gẹ́ bí ọmọ aládìkún pé gbogbo nǹkan wọ̀nyí kò dùn bàbá Ọọ̀ni. Bàbá tó wá fàyè gbà mí, wọ́n tún celebrate mi, wọ́n pe gbogbo ọba ńláńlá lájọ, wọ́n ní kí wọ́n pọ́n mi lé, wọ́n ṣàdúrà fún mi. So mo ní nkíní yẹn ó jọ mí lójú, mo fi ṣàkàwé ọ̀rọ̀ níwájú bàbá wa Ọ̀nìrìṣà ni. Kì í ṣe pé mo bú bàbá wa láàfin. Kí ni mo fẹ́ bú wọn fún? Kálàáfíà wà láàrin gbogbo ẹ̀yin bàbá wa làwa ń gbàdúrà, ká fìrì kárìn síbi, kárìn sọ́dọ̀ bàbá wa láàfin, kọ́kẹ́ wọ́n balẹ̀, kọ́ mọ́ sọ pa lọ ṣe nǹkan burúkú. Kárìn sọ́dọ̀ bàbá wa Ọ̀nìrìṣà, kọ́kẹ́ wọ́n balẹ̀, ká mọ̀ pé lè bàbá wa náà lálọ. Ká lọ́dọ̀ bàbá wa Olúgbọ́n, ká mọ̀ pé lè bàbá wa lálọ, ká fìrì láti sọ̀rọ̀ ńbẹ̀. Ohun táwa fún nìyẹn o. Bàbá wa láàfin, mi rí yín fín o, ẹ foríjì mi o, mi rí yín fín o. Mo ń kíra mi, ẹ kú mọ̀ pé njọ́ tí mo wá sọ́dọ̀ yín gan, àìfàyè gbà wá ká ṣe fídíò gẹ́gẹ́ bí àwọn bẹ́ẹ̀ níwájú yín tí mo ní bàbá ọmọ aládìkún ni mí, èmi ọmọ ládéládé ládé tí mò ń kíra mi wájú yín bí ẹ̀ẹ̀mejì ni tẹ́yìn náà mọ̀ bẹ́ẹ̀. Bí wọ́n dẹ̀ ṣe ń kí wàánu agboolé wa nìyẹn. Kábíyèsí, mi ǹjẹ́ rí yín fi o, ọmọ yín mo jẹ́ omi ìṣe bẹ́ẹ̀ o, ìṣe bẹ́ẹ̀ o.
Bó tilẹ̀ jẹ́ wípé ọ̀rọ̀ náà fẹjú ju bá a ṣe lérò lọ, torí pé púpọ̀ nínú àwọn èèyàn ni wọ́n ti bẹ̀rẹ̀ sí í gbé ìròyìn ọ̀hún káàkiri. Àmọ́ lẹ́yìn tí ìròyìn ọ̀hún jáde, tí kábíyèsí ọba Olúgbọ́n sì ti pe àkíyèsí Sunday Igbòho sọ̀rọ̀ ọ̀hún ló fà á tí Ìgbòho fi jáde sọ̀rọ̀ pé òun kò bú Aláàfin o, bẹ́ẹ̀ ni òun kò sì mọ̀ọ́mọ̀ gbé ìgbésẹ̀ láti rí orí adé náà fín lásìkò tóun ṣàbẹ̀wò lọ sí ààfin Ọ̀ọ̀ni Ilé-Ifẹ̀. Nínú fídíò ọ̀hún tó fi léde lójú òpó ayélujára rẹ̀ Ìgbòho sọ pé òun kò lè rí Aláàfin fín àti pé oríkì agboolé àwọn ni òun ń kì, èyí tí Aláàfin fúnra rẹ̀ mọ̀ gan nípa rẹ̀. Ó ní Aláàfin kì í ṣe ọba kékeré tí òun yóò máa bú. Òun ò bú Aláàfin. Kábíyèsí, mi ò jẹ́ bú yín, mi ò ṣe bẹ́ẹ̀ o. Èyí lohun tí Ìgbòho sọ lẹ́yìn tó ṣe fídíò ọ̀hún tán ní gbogbo kinní ọ̀hún sì mẹ̀dọ̀ tí ẹnikẹ́ni kò sì gba ọ̀rọ̀ ọ̀hún ju bó ṣe yẹ lọ, nítorí wípé púpọ̀ nínú àwọn èèyàn tí wọ́n jẹ́ ọmọ ilẹ̀ Yorùbá ni wọ́n pè fún àlàáfíà àti ìṣọ̀kan pẹ̀lú ìrẹ́pọ̀ nílẹ̀ Yorùbá, pàápàá láàrin àwọn ọba aláyé ilé wa, pé kí wọ́n fààyè gba àlàáfíà kí wọ́n lè gbé ìgbésẹ̀ akin lórí ohun tó tọ́ láti ṣe lásìkò, wípé ibi tí ìjà, rúgúdù, wàhálà àti gbọ́nmi-sí-omi-ò-tó bá ti ń wáyé, kì í sí àgbọ́yé fún ìtẹ̀síwájú. Nítorí ìdí èyí, ó ṣeé ṣe kí ogun kó tẹ̀yìn ja irú ìlú bẹ́ẹ̀. Ṣùgbọ́n lẹ́yìn tí Olóyè Sunday Ìgbòho ti tọrọ àforíjì, ọ̀rọ̀ náà ó ti padà níyanjú tó sì ti yé kálukú yékéyéké. Àmọ́ ó, Olóyè Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà kò tí ì dáwọ́ dúró nínú ṣíṣàbẹ̀wò lọ sọ́dọ̀ àwọn ọba tí wọ́n jẹ́ àwọn ọba káàkiri ilẹ̀ Yorùbá láti béèrè fún àtìlẹ́yìn wọn lórí bí òun yóò ṣe gbógun ti àwọn tí wọ́n ń dà wá láàmú lẹ́ka ètò ààbò, tá a sì máa borí lọ́wọ́ àwọn tó ń fi wá lápè lórí ọ̀rọ̀ ètò ààbò ilẹ̀ Yorùbá àti bí ilẹ̀ Yorùbá yóò ṣe gòkè ẹ̀sìn mìrè tí kálukú yóò láǹfààní láti padà sóko lọ ṣiṣẹ́ láì sí ìbẹ̀rùbojo, tí oúnjẹ yóò sì pọ̀ lọ́pọ̀ yanturu. Ẹ láǹfààní láti fi èrò àtojú ìwòye yín ṣọwọ́ lórí ìròyìn yìí. Olúwarẹ̀mílẹ́kùn Elégbèdé ló ṣe àkójọpọ̀ ìròyìn yìí fún ìkànnì Yorùbá Gidi TV.
Bàbá Aládò, ọmọ àgbáhùn lálá tí ń pàṣẹ ògùn warawara. Bíná bá rómi, àgbàgbé ilé tó fẹ́ jó. Bẹ́ẹ̀ tó bá rómi, àgbàgbé ariwo tó fẹ́ pa. Bí ṣòro bá fojú kan Bàbá Aládò, gbogbo gànàgànà ara àṣòro á sì balẹ̀ pẹ̀sẹ̀. Bí ìgbà ògùn náà bá bọ́ sómi tó dákẹ́jẹ́, kí ni ìṣòro tó sọra ẹ̀ di ọ̀rẹ́ ìmùlẹ̀ sí Ọlọ́run? Àìsàn wo ló ń ṣe ọ́ tó ń lọ tó ń bọ̀ tó ní dandan lá ọ̀run oṣù ní àparò kú sí? Bàbá Aládò fúnra ẹ̀, ẹkùn ọkọ̀ òkè, ògbóǹtarìgì nínú ká fi ewé àti egbò tú ọ̀pọ̀lọpọ̀ sílẹ̀. Bàbá Aládò fúnra ẹ̀ ó ti dé láti abúlé Aládò, ìlú olórílẹ̀ méje ní ìlú Ìbàrìbá.
Ó ṣe pàtàkì kó o tètè kàn sí Bàbá Aládò. Wọ́n bá yín fojú inú fojú àgbà wo tí ń yọ yín lẹ́nu lágọ̀ọ́ ara pẹ̀lú àwọn irinṣẹ́ ìgbàlódé. Ẹ má sì gbàgbé àwọn egbòogi wa tó gbàṣẹ gbòǹtẹ̀ ìjọba, Lego herbal mixture àti Osconto capsule. Èyí tẹ̀ ń rírà láwọn fámásì káàkiri. Ẹ máa pe Bàbá Aládò 08028121088.
100,000 subscribers, ẹ ṣe mi o. Ẹ̀yin family wa lórí YouTube, ẹ ṣé o. Appreciation. Yeah, man.
Bí irúgbìn ṣe ń dàgbà, Ọlọ́run ní ẹ̀jẹ̀ á kí. Daddy, mummy, ẹ ṣeun tẹ́yìn ń bomi rin.
Ẹ̀yin fans mi, ẹ ṣé o.
Yorùbá Gidi ń dàgbà o, Ọlọ́run ní ẹ̀jẹ̀ á kí. Ọgbọ́n rí wa kọ́, Ọlọ́run mà ló ń dún.
Mo dúpẹ́, ṣeun ṣeun o.
Brothers, sisters, ẹ ṣeun. Daddy and mummy, ẹ ṣeun. Ẹ̀yin onígbọ̀wọ́ wa, ẹ̀yin lẹ ń bomirin wá. 100K subscribers, thank you, ẹ ṣeun.
Lórí YouTube.
Yorùbá Gidi ń dúpẹ́, àwa mọ̀mọ́ mọ́re, àwa mọ̀mọ́ mọ́re, àwa mọ̀mọ́ mọ́re o.
Yorùbá Gidi ń dúpẹ́, àwa màmá mọ́re.
Ẹ̀yin ṣàlẹ̀ rí wa wò, tẹ́ ń like, ẹ tún comment, ẹ ṣe tẹ́ ń bá wa pín ká.
Yorùbá Gidi ń dúpẹ́, àwa màmá mọ́re.
Láti 2022 tá ti ń bá bọ̀ ó, tọpẹ́tọpẹ́.
Yorùbá Gidi ń dúpẹ́, àwa màmá mọ́re.
Ẹ̀yin ṣàlìyàn wa, àwa náà ní tiyín.
100,000.
Yorùbá Gidi ń dúpẹ́, àwa màmá mọ́re.
Àwa mọ̀mọ́ mọ́re, àwa mọ̀mọ́ mọ́re o.
Yorùbá Gidi ń dúpẹ́, àwa màmá mọ́re.
Àwa màmá mọ́re, àwa màmá mọ́re.
Yorùbá Gidi ń dúpẹ́, àwa màmá mọ́re.
Ò lè dágbó ṣe láyé, igi kan ò lè dágbó ṣe rárá.
Never.
Bá ò bá rẹ́ni fẹ̀yìntì, bí ọ̀lẹ làárí. Ènìyàn láṣọ tiwa tọ́lọ́run ló fún wa.
Ènìyàn boni lára jaṣọ lọ.
Yorùbá Gidi TV ń dúpẹ́.
Ẹ ṣé gan.
Thank you.
Ẹ ṣé púpọ̀ o.
Ẹ ṣé gan.
Gbogbo ọmọ Yorùbá.
Ẹ mà ṣe ń wá.
Ẹ ṣé gan.
100,000 subscriber o.
Ẹ ṣé gan.
100K subscribers.
Ẹ̀yin lẹ gbé wá débẹ̀.
Ẹ ṣé gan. Ẹ ṣé gan.
Ẹ̀yin olùfẹ́ wa kárí ayé o.
Ẹ ṣé gan.
Ẹ̀yin lẹ gbé wá débẹ̀.
Ẹ ṣé gan.
Ibi adé lónìí ẹ̀yin ni.
Ẹ ṣé gan.
Ẹ ṣé ẹ̀yin onígbọ̀wọ́ wa.
Ẹ ṣé gan.
Ẹ̀yin supporters àdúpẹ́dúpẹ́.
Ẹ ṣé gan.
Gbogbo family. Ẹ ṣé o.
Ẹ ṣé gan.
Ẹ ṣé ẹ̀yin onígbọ̀wọ́ wa.
Ẹ ṣé gan.
Ah, Yorùbá Gidi ń dúpẹ́ sẹ́.
Ẹ ṣé gan.
Yorùbá Gidi TV.
Yorùbá Gidi TV òun ni kẹ́ ẹ máa wò nígbà gbogbo. Ẹ fojú yín ló ń jẹ níbi tẹ́ ẹ ti lè kọ́gbọ́n, níbi tẹ́ ẹ ti lè rí àwọn àṣà Yorùbá tó yanjú. Yorùbá Gidi TV òun ló mú ètò rere wálé ayé, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọ́gbọ́n, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọrin. Yorùbá Gidi TV òun ló ń pè yín kẹ́ ẹ máa wò nígbà gbogbo.
Yorùbá Gidi TV.
Ibi tá a ti ń fún yín láwọn nǹkan tẹ́ ẹ fẹ́, àwọn nǹkan tó ṣàǹfààní tó yẹ kẹ́ ẹ máa wò nígbà gbogbo, nígbàkigbà. Ibẹ̀ lẹ́wà yìí, máa subscribe sí, subscribe, subscribe, tẹ subscribe sí.
Yorùbá Gidi